Tí bá ní àǹfààní láti dáwọ́ aago padà sẹ́yìn, mo ò tiẹ̀ ní sáré jump into marriage rárá. Irú gbogbo àwọn opportunity tó wá fún mi yẹn, mo máa embrace ẹ̀. Ká má fìkánjú wípé lágbájá ṣe nǹkan báyìí, èmi náà fẹ́ ṣe. Ah, my friend has got I have gotten married, I want to get married. Tinuke, that my neighbor have done this, I want to do it. No, let's not do that. Let's work at our own pace. Ẹ ò nǹkan ẹyọ kan tí mo rí wípé mo kábàámọ̀ wípé kínní òun ni marriage mi.
Kí nìdí?
Ìdí ni wípé, ṣé mọ̀ wípé ẹni tẹ́ ń bá dòwò pọ̀ kò kí ń ṣe èèyàn, ẹni téèyàn bá dòwò pọ̀ kò kí ń ṣe ọ̀rọ̀ kan sọ wípé ọjà òkùnkùn ni. Ìgbà tẹ́ bá wọnú ara yín lẹ máa tó mọ̀ wípé à ṣé pé lágbájá báyìí níwà báyìí lọ́wọ́, ṣé pé tàmẹ̀dú báyìí níwà báyìí lọ́wọ́. So tó bá jẹ́ wípé bí mo ṣe ń ṣe àwọn iṣẹ́ teaching me and everything, tí assistant wà from his own side, èmi ò mọ̀ fún bí kó lọ oṣù 6, oṣù 8 kó má wálé, kó lóun wáṣẹ́ lọ. You know, when you're in love, you overlook a lot of things. You overlook a lot of things. When things happen, you felt like it's normal. When you ask for money, that okay, we want to do this, please, where is the money? And he said, "I don't have." You like, and when you have it, and when you can easily provide, well, take it from your pocket, you're like, okay, tó bá ní, ó máa fún mi. He doesn't have. So at the long run, I now later realize that kò sí, kò sí. Sometimes he give little that I will had. So later, there are some things that later happen in the middle that make me realize that I was a fool. I was being used as a fool.
Bí irú nǹkan wo nìyẹn?
So, 'cause there was a time one of my friend had a Camry motor. So, and she was looking for a driver for Uber. So I had to call him that he should come.
Ọ̀rẹ́ yín ní mọ́tò?
Mọ́tò Camry tó fẹ́ gbélẹ̀ fún Uber, wọ́n á pè wípé kó wá gba mọ́tò yẹn. So then I was heavily pregnant with my third child. So I now called him kó wá gba mọ́tò yẹn. Ó dẹ̀ gba mọ́tò yẹn. And the upfront payment, I had to go to the bank to, then my mom is selling charcoal at No, kò tá, ó fẹ́ gbélẹ̀ ní installment.
Ọ̀rẹ́ yẹn fẹ́ ta mọ́tò fún un?
So mo wá bá a bẹ̀bẹ̀ wípé kán gbé fún un. Wọ́n wá ní ká sanwó síwájú. So mo ṣèmi ṣáà lọ gba 200,000 ní bank tá fi san. Mo lọ yá owó yẹn ní bank tá fi san owó síwájú pé tó bá bẹ̀rẹ̀ iṣẹ́, a máa dá owó padà. So at the end of the day, he didn't use the motor for one month. We collected the motor December 19, 2018, and the motor had an accident at Maryland here. At Maryland here.
Under one
January, under one month, January 14 or 13. So under one month. In fact, the car was right off. So owó tí mo yá ní bank, thank God, the lady that owns the car, she's a friend of my friend, and she was somebody that knows me. So she just had to like wípé ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, jẹ́ kí n ṣàánú ẹ̀. She did not collect ₦1 from us for that motor. She let go. She paid for everything to repair that motor and sold it. She did not collect any money from us. So I had to now face the bank for the upfront money, the loan I collected from the bank to pay the upfront, the 200,000 naira. So I was paying 45, 45,000 naira every month, and I will pay for 6 months. So it was hectic. It was hectic because kò ṣiṣẹ́ kankan. Èmi náà ni mo yìí tún máa provide fún nílé, jíjẹ mímu, and I was heavily pregnant. So at the end of the day, his younger ones now sent money to him. After we have already settled the bank and everything, his younger ones now send money to him that okay, he should come back to Lagos, that they don't buy the idea of him traveling and leaving his family. Come back to Lagos, You and your wife settle down with something. Let us send money to you. Use it to do business. The lady called me. The lady is dead today. So the lady called me. Yes. She called me and said and asked me if I will be able to invest. I said that's not a problem. To be able to invest in something is not a problem to me. I was trained with business. I was built up in the family of business where láti lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, káràkátà, wípé tá bá ṣe léyìí tí ò bá mu, ká tún mú nǹkan míì. Dandan kọ́ ni wípé ká ṣiṣẹ́ wípé because I went to school, I must do a white collar job. No. So wọ́n ṣáà wá fún lówó, ó ṣáà gba owó, wọ́n send owó sí account, ó gba owó. Mi ò rówó, mi ò mọ bó ṣe ṣòwò. Bí around àbúrò ẹ̀ 200, èèyàn gbọ́dọ̀ parọ́, 200,000 àbúrò ẹ̀ yẹn ló ń send sí, but àwọn younger ones ẹ̀ míì náà tún send owó sí, which I don't know the amount of the money, but I was very sure of that ₦200,000. So I don't know how he did the money. So kò dẹ̀ sọ fún mi, kò sọ anything. Ó lóun fẹ́ invest in something. At the end of the day, we did not say anything. So since then, I was now like, am I a fool or what? So since it has been me all through, it has always been me doing this, doing that, doing everything all alone, and calling him back, calling him back, calling him back that, okay, come back, let's do this together, and he's not yielding. So it's better. When I was now staying at Ogijo, the reason I left Ogijo was because I couldn't pay the this thing, the house rent. That was when I got this vehicle. All the old money I had on me, I couldn't pay the house rent. So I left. I was staying with my auntie at Ikorodu. So I'm still with my aunt now because I've not been able to gather money. You know, the house rent in Ikorodu is higher than Ogijo, and I've already fixed my children in school there, and the school is okay. So I don't want to move away from that area.
Iṣẹ́ wo lẹ ń ṣe wá?
Ẹ iṣẹ́ kórópè ni mò ń ṣe, mò ń wa mọ́tò kórópè yìí ni.
Ṣọlá àfàlùbáríkà sí.
Àmín.
Ó ti tó bí ìgbà tẹ̀tí wọn wá?
Ẹ ó ti tó ọdún kan báyìí.
Ok, ẹ yẹ ká gbọ́ bẹ́ ṣe bọ́lọ́run ṣe ní pé kẹ́ ẹ ṣe rìn kó tó di pé Ọlọ́run ní pé kẹ́ ẹ di ẹni tó ń wa kórópè, tẹ̀tí wá di ẹni tó ní ìrírí bó ṣe ń wa mọ́tò tó fi ń kérò kórópè, bó ṣe fi kórópè kérò káàkiri ìpínlẹ̀ Èkó. Sọ ẹ jẹ́ ká gbọ́ báwo lẹ ṣe bẹ̀rẹ̀ mọ́.
Ah, let me just say, I won't say it's an unfortunate story because gbogbo wa ní ilé ayé là ń làkàkà wípé ká jẹ́yàn ńlá. So àwọn òbí wọ́n gbìyànjú, wọ́n rán wa lọ sí school, a lọ sí iléèwé gíga, lọ sí, I was a student of Kwara State Polytechnic. Ìlú Èkó ni wọ́n bí mi sí. Mo kàwé nílùú Èkó ní ìlú Ìfàkọ̀. Mo lọ sí St Maurice International School. Láti ibẹ̀, mo lọ sí National College Gbàgádà fún secondary school mi. Ìgbà tí mo ṣe tán ní National College Gbàgádà, mo lọ sí Kwara State Polytechnic. Ibẹ̀ mo ti ṣe national diploma àti higher national diploma in statistics, mathematics and statistics. So ìgbà tí mo ṣe tán, tí mo lọ ṣe service mi ní Sokoto, mo serve ní Federal Government College Sokoto. So during the service and along the line, nígbà tí mo wà ní school, mo ṣe desktop publishing, mo ní diploma in desktop publishing. Ìgbà tí mo ṣe tán ní service, mo ṣe statistical packages software, mo ní another diploma in statistical package software. So ìgbà tí mo parí service, due to the situation of unemployment in the country, I end up being a teacher. Mo parí service ní 2014, so I've been teaching since then. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní teach, tí à ń ṣiṣẹ́ ẹ̀dẹ̀mọ̀ teaching, kò sí owó púpọ̀ ńbẹ̀.
Ṣé public school àbí private?
Private schools ni, so kò sí owó púpọ̀ ńbẹ̀.
Ẹ ti padà sẹ́kọ̀ọ́ gbà yẹn?
Ẹ mo ti padà sí Èkó. Èkó náà ni mo padà sí nígbà tí mo parí service mi ní Sokoto tí mo marry. So at the long run ṣá, ẹ dẹ̀ mọ̀, téèyàn bá wà in a relationship wípé kíní tí ò bá ti sí olùrànlọ́wọ́, gbogbo ẹ̀ ó máa ń Lágbára ni ó máa kọ́lọ́run má jẹ́ kó lè mọ́ wa. So bí a ṣe ń làkàkà sọ́tún làkàkà sósì pẹ̀, mo dẹ̀ ti bí ọmọ mẹ́ta. Mo wá wò wípé pẹ̀lú iṣẹ́ tíṣì tá ń gba 25,000, 30,000 lóṣù tí ò ká nǹkan kan, a lọ ṣe extra lesson, a ṣe home lesson. Àwọn parents mi gan tó bá ṣe home lesson pẹ̀lú wọn, wọn ò ní san owó fún ẹ. So mo dẹ̀ tún ń ṣiṣẹ́ fumigation àti cleaning. Mo ṣáà jọ gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn láti lè fi maintain ilé mi, láti lè fi maintain household mi, àwọn ọmọ mi, because I don't want to say that my husband is not available. Let me just put it that way, he's not responsible there. So ìgbà tó dẹ̀ ti dà báyẹn, mo ní láti double hustle mi láti lè àwọn ọmọ tá a pè wá sáyé, láti lè tọ́ wọn, to guide them to the right path. And ládẹ̀ ti lè guide wọn to the right path, you need money to put them through, fún feeding wọn, clothing wọn, hospitality wọn and their schooling as well. So then ìgbà tí ó wá di 2022, to the ending of 2022, last year, that is towards, that was around June, July, nígbà tí school fẹ́ tí school lọ on break, mo á wò wípé kí ni nǹkan tí mo lè ṣe, whereas mo dẹ̀ ti ń dá àjọ kan, ó tún wá ní àwọn iṣẹ́ kan tó yọjú fún mi tẹ́ pé mo gather owó yẹn, owó yẹn ń lọ bíi 400,000. Mo wò pé kí ni nǹkan tí mo lè ṣe that will yield me a better profit. Mo kọ́kọ́ wò wípé okay, bóyá tí mo bá gba shop, because I don't have any other means of sustaining, èmi àtàwọn ọmọ mi náà ni. So mo wá wò pé kí ni nǹkan tí mo lè ṣe that will give me a better profit and I will be able to be responsible for my children. So mo ṣáà wá wò, mo kọ́kọ́ fẹ́ lọ gba márúwá. Mo lọ sí LAPO, mo lọ make enquiry and everything láti gba márúwá. So àwọn yẹn sọ wípé owó tí màá fi gba márúwá yẹn gan bí about 1.5 million then. Mo wá wò pé ah, 1.5 million ni màá fi ra márúwá. Instead tí màá fi 1.5 million fi gbé márúwá, jẹ́ kí n kúkú wá bí mo ṣe máa ra kórópè. With 1.5 million, I should be able to get kórópè. So bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní ṣe survey nìyẹn. Mo ṣáà ń lọ káàkiri àwọn parks tí wọ́n ń lo kórópè yẹn. Mo bẹ̀rẹ̀ sí ní make enquiry, mo bẹ̀rẹ̀ sí ní bá wọn sọ̀rọ̀, báwo ni wọ́n ṣe ń fi mọ́tò yẹn ṣiṣẹ́, báwo ni mọ́tò yẹn ṣe ń ṣiṣẹ́ sí, téèyàn bá rà á, oṣù mélòó ló máa lò kéèyàn tó kó tó bẹ̀rẹ̀ sí ní ní fault and everything. So mo ṣáà bẹ̀rẹ̀ sí ní make enquiry káàkiri Ògìjò, mo lọ sí Sábó ní Ìkòròdú. Within Ìkòròdú ṣáà ni mo ti make enquiries mi ṣá. So Ìkòròdú ni mò ń gbé. So mo ṣáà bẹ̀rẹ̀ sí ní make enquiry yẹn káàkiri. Ìgbà tí mo wá make enquiry yẹn, Ọlọ́run wá ṣáà favour mi láti meet man kan. The man, we used to call him Murphy, side Ìkòròdú Ìjẹ̀dẹ̀ yẹn ni man yẹn ná. Mo wá meet man yẹn, mo wá ní pé àkànjọ wípé báwo lèèyàn ṣe lè get kórópè yìí. Man yẹn ló wá sọ fún mi pé ta ló fẹ́ lò? Mo wá ní pé èmi náà ni mo fẹ́ lò. Ah, man yẹn wá ní pé tó bá jẹ́ èmi mo fẹ́ lò, òun lè help mi. Ó wá ní pé ó wí pé, mo wá ní pé èló ni tòkunbọ̀? Ó ní pé tòkunbọ̀ is about 2.2 million. Mo dẹ̀ owó tó wà lọ́wọ́ mi kò tiẹ̀ ká nǹkan kan. Mo tún padà sí àwọn LAPO yẹn wípé bóyá wọ́n lè yá mi lówó. As at then, ìgbà tí mo máa bẹ̀rẹ̀ sí ní rin àwọn ọ̀rìn, ó ti ń lọ towards ending of the year. So àwọn wá sọ wípé àwọn ti close for the year, wípé ó máa tún di next year. Mo wá wo owó tó wà lọ́wọ́ mi wípé ìgbà tó ti close for the year, tí mi ò bá lo owó yẹn, tí mi ò bá fi owó yẹn ṣe nǹkan, àti bẹ̀rẹ̀ sí ní ná owó yẹn àti ń fi jẹun bẹ̀, owó yẹn ó máa tán. So béèyàn kan ṣá ṣe introduce mi sí ẹnìkan nìyẹn wípé ẹnìyẹn á lóun lè yá mi lówó, ó máa yá mi ní 500,000 to pay 600. Mo á ní pé okay, no problem, wípé màá yá, wípé but mọ́tò ni mo fẹ́. Ó ní òun lòun máa lọ wo mọ́, àjọ lọ wo mọ́tò yẹn. Tá bá ti rí mọ́tò, wípé òun máa kó owó sílẹ̀, èmi náà dẹ̀ máa kó tọ̀dọ̀ mi sílẹ̀, a dẹ̀ máa ra mọ́tò yẹn. So to God be the glory ṣá, a ṣá bẹ̀rẹ̀ sí ní wá. It was Nigerian use ni mo rà, kò kí ń ṣe tòkunbọ̀. So bóyá man yẹn ṣá ṣe pè mí pé òun ti rí automatic, wípé ó máa wà okay fún mi because automatic ni mọ́tò mi. Ìgbà yẹn mo ti ń learn driving, but mo ò tí ì mọ̀ drive dáadáa ṣá.
So mo ti lọ ṣe driver's license and everything. So bí a ṣá ṣe ra mọ́tò yìí nìyẹn. Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò yẹn around December last year, challenges yẹn pọ̀ gan, pọ̀ gan, because from one problem to another, bí kí kinní kan bàjẹ́ lénìí, another thing bàjẹ́ lọ́la. So and I mo dẹ̀ ní ultimatum owó tí mo máa sọ fún my every every month. So it was for 3 months mo fẹ́ fi refund. It was really, but we ṣá thank God ṣá láti lè meet up pẹ̀lú àwọn ọmọ àti lè meet up pẹ̀lú. Mo dẹ̀ tún change location, change ilé and everything. So o gbogbo ẹ̀ ó lágbára ṣá, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú bí gbogbo ẹ̀ bó ṣe le tó. With the challenges and everything, we were able to overcome the challenges. I was able to pay the money at due time. 3 months here collapse. I was able to pay it because I had to enter into contribution. So at the end of the this thing, so mo ṣáà gba àjọ yẹn, wọ́n á fi pay ẹnìyẹn off, because it was just without collateral, without anything. Ìwé mọ́tò mi nìkan ló gbà as collateral. So it was an issue of trust wípé let me just test your trust if you will be able to meet up, and we thank God I was able to meet up. So since then I've been driving. I left. I was teaching for 8 years. I was teaching mathematics. I taught in primary school. I taught in secondary school. The last secondary school I taught, I was teaching computer. JSS 1 to 3, I was teaching them computer, but on a part-time on this thing. I was not a full-time teacher there. So I taught mathematics, English, basic students and everybody like that ṣá. So àtìgbà tí mo ṣáà ti ń ṣiṣẹ́ yìí báyìí nísìnyí, we thank God, àṣírí wa ń bò. We were able to meet up with some certain things, although there are still challenges. For the past one month now mi ò ṣiṣẹ́. That was why the last time you came to Maryland, I was not there, because the engine and gear was having issue. In fact, I've not been able to fix the engine, the issue of the engine and gear, because I was just the money I had with me was able to fix the general body. So àwọn ibìkan tó ti jẹ lára ẹ̀ tó ń affect the movement and everything, àwọn yẹn òun ni mo lọ ṣe. So ó kù engine yẹn, mo fẹ́ ring engine for it, and that's my journey so far. Whatever you have at hand or you are given an opportunity, just make do of it. Don't forecast. Don't say because of something you want to let go of an opportunity. Just hold on to it and strive. Whatever will be, will be. Whoever is meant for you will stay by you. So don't lose yourself for any other thing. Put yourself first. Don't put others first. Others can felt like you're selfish. It's not being selfish. When you're okay, when you are happy, when you're well to do, you will be able to give to them. But when you don't put yourself first and you put others first, these others will later laugh at you when you end up losing a lot of things. And that is me. That's Mustafa Memunat Busari. And that's my story.